Ẹ̀gbọ́n, ẹ jẹ́ n sáré fi kíní wọ̀nyí. Maybe I'll be able to do mi mọ́ tó ṣe kíní yìí. Bí a settings kan wà tí mi ti set ni. Mi like background yẹn. Mi like background mi rárá. Mi like bí background yẹn ṣe rárá. Don't know bóyá mo ti set kan mi. Mi dẹ̀ ti mi fọkàn láti jọ́ yìí o. No wàhálà ṣá. Now this is volatility 100. Mo ti sọ̀rọ̀ nípa low low bar, mo sọ̀rọ̀ nípa high high bar, mo ti sọ̀rọ̀ nípa moving average 30, moving average 9. Now William percentage la fẹ́ sọ̀rọ̀ nípa nísìnyí. William percentage range yẹn, àwọn line yẹn máa ń tick. Okay, dákẹ́ mo ti mọ nǹkan tí mo ṣe tí ò fi ṣe bẹ́ẹ̀. Mo ń bọ̀ náà. Dákẹ́ mo mọ̀. Let's check. Aha, nǹkan tí mo wà lélẹ́yìí. It's supposed to be, ó yẹ kó wọn line mo ní. I need those line to show. I need those line to show. Let me choose something else. Okay, better. Now, look at this now. We are looking at the William percentage range. Mo sọ nǹkan náà fídíò yẹn pé we have minus 12, minus 20, minus 50, minus 80, minus 92. Now, àwọn spot tá à ń check out nìyẹn. Those are the spots we are checking out. Now, the first thing is, ṣé ó wà ní minus 20? Tó bá wà ní minus 20, we have a signal there. Let me go through. Good. Look at this one. Perfect. This is a perfect entry. I will see if I can place a trade here. Now, ẹ wo eléyìí nísìnyí. It is going to 20. Kò sí di 20 tán. I have to wait for it to get to 20 kí n tó place trade. Now, ibi tó bá ń point sí ló máa determine ibi tí mo máa lọ. The William percentage tó wà nísàlẹ̀ yìí, òun ló wà nísàlẹ̀ yìí. This down part, òun ló wà nísàlẹ̀ yìí. Now, tí wọ́n ṣe wá ẹ pé ṣe ló ń point up. Tó bá ti ṣe ń point up, tó bá ti dé 20, that is the signal you are looking for. Tó bá dé 20 yẹn is our signal. Once tó bá dé 20, I will now go to 5 minutes and confirm on 5. Look at 5 minutes. 5 minutes is not where I want it to be. Now, the 5 minutes also must be pointing up for me to want to go for a buy. If it's not pointing up, I will not go for a buy. You can see it's pointing down now. And this type of signal, I'm going to go for 30 minutes because I'm using the basic. I'm on basic, I'm not on, what's it called? Volatility 75 as and 4. My time is going to be 30 minutes. Why is it going to be 30 minutes? Because I'm using basic. Báwo mo ṣe mọ̀ pé basic ni? 1 hour and 5 minutes is basic. Signal on 1 hour, entry on 5 minutes is basic. Signal on 5 minutes, entry on 1 minute is short version. Ẹ má mix méjì papọ̀. Fún basic, 30 minutes ní trade duration. Fún short version, between 8 to 15 minutes ni, but 8 minutes èmi máa ń lò. So for my basic, I'm using 30 minutes. Let's go back to the signal. Check bí ṣe ló ń wálẹ̀. Now I told you it has to be pointing up. Nígbà tó wà ní bó ṣe ń wá bẹ́ẹ̀ sí, I can wait here and expect it to come back up. After checking the two confirmations níbí báyìí, the II bar, tí mo ti rí II bar, tí mo ti rí William, tí mo ti rí moving average mi. Now wait for the William percentage range tó ń point down, this green line tó ń wálẹ̀ nísìnyí. I will allow it to come back to come and point up. Bó ṣe ń wálẹ̀ nísìnyí, I will let it continue doing its own thing o, but má jẹ́ kó point up back. Tó bá ti point up back, then I will now go in for a sell. Remember I told you that on the 1 hour, this must reach 20. Ẹgbẹ́ 30 ló dé lẹ́ẹ̀kan kó tó di pé ó bẹ̀rẹ̀ sí máa wálẹ̀ padà. Kò dé 20. So I have to wait for it to go dé 20. Ó bá ti dé 20, mi ní enter fún signal kankan. Let's check another volatility. Okay, eléyìí ti pass, eléyìí ti kọjá. Ẹ wo bí green line yìí bó ṣe wálẹ̀, tó wálẹ̀ sí, jẹ́ lo pointer, ẹbí tó wálẹ̀ sí.
Ó dé minus 26 mi báyìí, then it point up. Ṣé ìgbà tó point up tó padà sí 20 at this spot? At this spot yẹn, ṣé bó ti wà ní 20 bẹ́ẹ̀, this spot yìí ni mo máa lọ fún entry, but I will not go for entry because I don't have a high high bar there. I have a low bar and a high high bar. Spot yìí ni mo ti máa wọlé. Spot yìí mo ti máa wọlé, but I also have to confirm on 5 minutes as well. I have to confirm on 5 minutes as well pé am I having the same thing on 5 minutes? Nǹkan tí n bá rí lórí 1 hour, mo gbọ́dọ̀ rí lórí 5 minutes also. Okay, tí n bá ti rí méjì lórí ní same kíní, I won't enter for a trade. Let's check another volatility. Mi tí rí signal kankan ni o. If I see any good signal, I would enter for a trade. Look at this one now. We have a low low bar. Okay, but this one tó ti wà ní 92 yìí, ìgbà tó wà ní ibi 80 yìí, ìgbà yẹn ni mo lè ti lè wọlé. Spot yìí ó máa wọlé. Okay, nígbà tó wà níbi 80, but now nísìnyìí ó ti pass, ó tún rise up back padà báyìí. So there's no signal here. We have to look for a signal, then we check our entry before we go in. Let's check the last one, volatility 10, 1 hour. Now check pé there's no signal on 1 hour. I've gone through volatility 100, kò sí signal bí báyìí. What are the signals? Number one, high high bar or low low bar. Number two, moving average. The moving average must be pointing the same direction tí candles mi ń lọ. If I'm looking for a high high bar, then my moving average must be pointing up. If I'm looking at a low low bar, my moving average must be pointing down. Those are the first two. Now number three, what is my William percentage range talking? What is my R13 saying? My R13, if I'm going for a high high bar, my R13 must be at 20 spots for the signal. My R13 must be at the 20 spot for a signal. Tí ó bá sí ní 20 spot, is not yet a signal. Fine, mo ti rí high high bar. Fine, mo ti rí moving average to point up. But is my R13 at 20, minus 20? Tó bá wà ní minus 20, that is the signal. Then I will now go to 5 minutes for the confirmation. Same thing tí mo rí lórí 5 minutes, lórí 1 hour, mo gbọ́dọ̀ rí similar thing lórí 5 minutes. But there's a little twist there. Ká ní mo rí signal ni màá fi wọ̀nyí. There's no signal on 1 hour. Let's check 75 minutes. Look at this 75 minutes now. I mean, volatility 75. You can see it's still not sure of where it wants to go to. Bí fẹ́ wá fẹ́ lọ sókè ni, ó ṣì ń parabolate níbẹ̀. You can see it now. Let's check 5 minutes. Check 5 minutes ṣì ń wálẹ̀. 5 minutes ṣì ń wálẹ̀ sí ni. So kò tí fún wa ní anything bí báyìí. Now let's look at 1 minute. In 1 minute, I usually go for a trade here. But ẹ má jẹ́ tí n convince, ẹ jẹ́ ká ṣe kọ́kọ́ understand eléyìí náà. Ẹ jẹ́ ká ṣe understand eléyìí náà. Let's understand this one first. Mo ń bọ̀ náà. Volatility 75, short version 8 minutes. Okay. 100, allow equals. Let's check something. Okay, 5 minutes. Okay, 25. Go for a sell. 8 minutes, so I don't need to waste time. This is what I call a reversal. This is what I call a reversal. I don't have to waste time. I just need to get like 5 to 10% and get out of the market. 15, 7. If I win this trade, I will explain something to you later, but I just need to confirm something first. Minus 14, minus 10, minus 0.1, plus 2, 3, 7. Imagine 16%. 16%. Now, the will signal 28, 29. It's still coming down. It is still coming down. Can you meet this Ni at least I would have been more profit. But in my reversal, I don't wait long. I don't wait long. What I look for in reversal is now, ẹ wo bí báyìí, mo ti ń low low bar. Okay, I've got a low low bar here. Ó ti wà ní minus 20, ó ti kọjá minus 20 gan sef, coming down. Then lórí 1 minute, low low bar wà níbí báyìí. Ilé candle ṣe form nísìnyí ni eléyìí ti wà níbi tí ẹ má jẹ́ tí convince pẹ̀lú nǹkan tí mo ṣe bẹ̀ yẹn. Don't let me convince you with what I did there. Let me still explain to you on the basic. Now we are expecting a signal here. The signal has not yet formed. I'll keep looking at it until the signal forms. But time tèmi ò ní ẹnì kò jẹ́ kí ló jẹ́ kí n stop trading for now. I don't have that time. Ló jẹ́ kí n stop trading for now. Kò sí signal bí báyìí. Let me check. Okay, ẹ jẹ́ ká wo 50 again. 50, signal yẹn ti pass. Signal has passed. Fine, we have a high bar. We have R13 pointing up. Moving average M9 pointing up. What about R13, William percentage range? Ó ti dé 20, ó ti wálẹ̀, ó ti padà sókè níbí báyìí. Níbí báyìí, ó wọ 20 níbí báyìí. Ok, ó lọ sókè, ó wálẹ̀, ó reverse padà sókè níbí báyìí, padà sókè níbí báyìí. Ó fẹ́ wálẹ̀ níbí báyìí díẹ̀ láàrin yẹn, ó tún padà sókè. Ó ti kọjá. The signal has passed, so I would ignore it. One signal bá ti kọjá, màá filẹ̀ ni. I don't trade it. Now look at this one. Now we have a low low bar here. We have a low low bar here. Ẹ wo ilé over 92. Ẹ jẹ́ ká wo 5 minutes. 5 minutes ò fún ẹni kò tá expect, so there is no entry. Fine, we have a signal on 1 hour. 92 is also an entry. There's a entry on 92. 80 is a perfect entry. 92 is a re-entry. 20 is a perfect entry. 12 is a re-entry. Okay, that means you can place two trade on one signal if it stick keep going in the direction you want it to go to. So let's check our volatility 10. Kò sí signal bí báyìí náà nísìnyí. Now, tí ẹ bá get anything from this video, understand something. We get signal on 1 hour and we confirm it on 5 minutes before going for the trade. For the basic and for the short version, we get signal on 5 minutes and confirm it on 1 minute before we enter for the trade. Now, what is our signal? Number one, high high bar. My moving average M9 is pointing up. That is showing the same high high bar that I'm seeing is going up. Now, the third one is that my percentage range, William percentage range, must be at 20 or at 12 for re-entry. Must be at minus 20 or minus 12 for re-entry. Now, once I've seen that signal, I will now go and look for the confirmation. Let us understand the signal very well. Now, look at this one now, to minus 12. This is a good signal for a re-entry. Let's check 5 minutes. Wow. Wow. Mo dey fẹ́ miss trade yẹn ṣá. Volatility 10. Since it's a long version, it's a basic. Ah, ó ti pass. Okay, 5 minutes, 1, 5 minutes, one day, 1 hour. Is at 12 now. Is at 12. Time nìkan ṣo tí mi ní o. Ah, eighteen points down. 18 points down. Let's go in. Let's go in for a buy. Now in this trade now, I'll be expecting 20% minimum. 20% minimum, because it's a basic. Now kí ló mú mi wọlé bí báyìí? Though ó ń wálẹ̀ ni, fine, ó ń wálẹ̀ ni. It can go against me, it might not. But the point there is that mo rí níbi tó yẹ kó wà. I've seen a high bar here. High bar wà lókè. High bar wà lókè. Fine. My William, my moving average is pointing up. 2. Number 3, my R13 is at minus 12 and pointing up. Minus 7, minus 11 now.
Minus 12. Tó bá fi lè fún mi ní bí i minus 8, minus 7, I'll be in profit. Still at minus 12, minus 13, coming down. So that is the main point now that you need to understand. Understand the signal. Now look at the entry tí mo bá wọ, the confirmation lórí 5 minutes tí mo bá wọlé, ṣe ti rí? That is the confirmation. I have a II bar, though signal yẹn ti late náà kí n tó wọlé, ó ti late mo fi wọlé, but I just need to show you how it's done. Bó ṣe wà yìí gan sef, kò sí bó ṣe fẹ́ burú sí, I can still come out with profit, but because I don't have time to be watching it right now, if I still give it like 15 minutes, kò sí ní, I will still come out with profit. I will still come out with profit, but I have a lot of things to do, and let's go by this is already after 10. So I will stop the video now, and then if you have any question, you can ask. Video yìí gùn gan, like ṣe pé orí mi mọ̀ bẹ́ẹ̀ ní Telegram account, orí YouTube máa láti post ẹ̀ sí. Alright, let me know if you have any question, but understand the signal. If you understand the signal, the same thing tá expect lórí signal, a gbọ́dọ̀ rí same thing náà lórí entry, lórí confirmation. Are you getting my point now? Nǹkan tá a rí lórí signal yẹn, we are expecting the same thing on confirmation. Tá bá ti rí same thing lórí confirmation yẹn, and then we enter. But the only thing tí kò matter, the R30, the moving average 9, ìyẹn ò wà compulsory lórí entry spot wa to get our entry. Ìyẹn ò wà that important. Okay, so I hope that is clear. Mo ṣì ń wò bí akíní máa wà perfect kí n tó end the video yìí ni o. I have to close in church. Let's check how many minutes that lò. Ah, ẹ wo bí báyìí. Ṣé pé mo fuck up? Hello, ẹ kálẹ́ sir. Yes sir. Ah, aago 10. Bẹ́ẹ̀ ni sir. Okay sir. Bẹ́ẹ̀ ni. Okay. Ẹ máa pè lọ́la ní sir. Okay sir. Okay sir. Okay sir. Okay sir. Yes sir. Alright sir. Ẹ ṣé sir. Yes sir. Ah. Kí ló ṣẹlẹ̀? Ṣé am I not placing the same? Wow, mo ti wà ní big big profit, 33%. Àwọn náà pé kí ló ṣẹlẹ̀ náà, pé ó yẹ kí n ti wà ní profit now. Ṣé this is what I told you. It is kò ń gbà tí ni. How many minutes la lò? Mo ti mi check here. You can see it now. I made $31, 31%. So ẹ̀gbọ́n, signal yìí ó make sense gidi gan. Time tí mi kàn ní ni. I wish I had time to be trading and to do a lot of things. Oh, let me know if you have questions. I will keep making more videos as long as you still need them. Yeah, my own problem. Ibi tẹ́ bá ti ní any challenge, jẹ́ kí n mọ̀. I will try and explain it for you more.